Lẹ́yìn-ọ̀-rẹyìn, ilé-ẹjọ́ ti dájọ́ ikú fún Tìmílẹ́yìn Ajayi, akọrin ẹ̀mí tó pa ọ̀rẹ́bìnrin rẹ̀ Salome Adaidu. Bẹ́ẹ̀ kúkú ti mọ̀ wípé wọ́n ní kò sí bó ṣe lè pẹ́ títí, ó di dandan tó bá dijọ́ kan òtítọ́ á fojú hàn lẹ́yìn tí irọ́ bá ti lọ fógún ọdún, àti wípé ogún ọdún ó ń bọ̀ wá kọ̀la. Kò sí gbogbo ẹni tó bá ṣèkà, ó di dandan kíkà kó karú wọn. Ilé-ẹjọ́ gíga ìpínlẹ̀ Nasarawa tó fi ìlú Láfíà ṣe ibùjókòó ti dájọ́ ikú fún akọrin ẹ̀mí Olúwatìmílẹ́yìn Ajayi tí wọ́n fẹ̀sùn ṣíṣekú pa agùnbánirọ̀ Salome Adaidu kan. Ọjọ́bọ̀ ọjọ́ 26 oṣù kẹfà ní adájọ́ Simon Aboki tó gbọ́ ẹjọ́ náà ní kí wọ́n lọ́ọ́ yẹgi fún Ajayi títí tí ẹ̀mí máa fi bọ́ lẹ́nu rẹ̀. Ilé-ẹjọ́ náà ní àwọn ti fìdí ẹ̀ múlẹ̀ pé Ajayi jẹ̀bi ṣíṣekú pa Salome Adaidu tó sì tún kun òkú rẹ̀ wẹ́lẹ́wẹ́lẹ́. Ẹ̀sùn ìpànìyàn ni wọ́n fi kan Ajayi, èyí tó jẹ́ ohun tó lòdì sí abala 221 ìwé òfin ìwà ọ̀daràn ti ẹ̀ka àríwá Nàìjíríà, tó sì jẹ́ pé ikú ní ìjìyà ẹ̀ṣẹ̀ náà. Ṣáájú ni ìyá ọmọ náà sọ wípé Salome ló ń ṣe ọkọ fún òun láti ìgbà tí bàbá rẹ̀ ti kú, àti pé òun fẹ́ kí wọ́n ṣe ìdájọ́ òdodo lórí ikú rẹ̀. Lásìkò ìgbẹ́jọ́ náà tí ó kọ́kọ́ bẹ̀rẹ̀ gbàrà nígbà tí ìgbẹ́jọ́ náà kọ́kọ́ bẹ̀rẹ̀ ní Ajayi sọ fún ilé-ẹjọ́ pé òun kò jẹ̀bi ẹ̀sùn ọ̀hún. Tẹ́ ẹ̀ bá gbàgbé wípé Tìmílẹ́yìn Ajayi, akọrin ẹ̀mí yìí, ní ọwọ́ tẹ̀ ó wípé ó pa ọ̀rẹ́bìnrin rẹ̀. Ìbẹ̀rẹ̀ oṣù kínní ọdún yìí ní ìròyìn gbòde pé Tìmílẹ́yìn Ajayi ṣá Salome Adaidu, agùnbánirọ̀ tó ní ọ̀rẹ́bìnrin òun ni ló ṣá a pa. A gbọ́ pé afurasí yìí pa Salome Adaidu lásìkò tí ọmọbìnrin náà wá a lọ sílé rẹ̀ tó wà ní Papalana nípínlẹ̀ Nasarawa. Nígbà tí ó pa á tán ní ìròyìn sọ pé ó tún kun ẹran ara agùnbánirọ̀ náà wẹ́lẹ́wẹ́lẹ́ tó sì dì í sínú àpò. Àwọn ọlọ́pàá mú afurasí náà pẹ̀lú orí Salome tó gé sínú àpò lásìkò tó ń lọ́ọ́ gbé sí agbègbè Uke nípínlẹ̀ Nasarawa. Èyí ló gbé afurasí náà dé iléeṣẹ́ ọlọ́pàá tó fi dohun tí ó fojú ba ilé-ẹjọ́ níbi tí wọ́n ti fẹ̀sùn ìpànìyàn kàn án, tó sì sọ wípé òun ò jẹ̀bi ẹ̀sùn ọ̀hún léyìí tó sọ níwájú ilé-ẹjọ́. Tẹ́ ẹ̀ bá gbàgbé wípé ní ìgbà àkọ́kọ́ Tìmílẹ́yìn Ajayi tí wọ́n fẹ̀sùn kàn náà ló kọ́kọ́ fojú ba ilé-ẹjọ́ gíga ìpínlẹ̀ Nasarawa ní ọjọ́ 27 oṣù kínní ọdún 2025. Nígbà tó ń dáhùn ìbéèrè ní kóòtù lórí ikú Salome Adaidu, níṣẹ́ ni Tìmílẹ́yìn sọ wípé òun ò jẹ̀bi. Adájọ́ Simon Aboki òun náà ló bẹ̀rẹ̀ sí í gbọ́ ẹjọ́ náà láti ìbẹ̀rẹ̀. Ó wá bẹ̀rẹ̀ sí í sún ẹjọ́ náà síwájú. Ìgbà àkọ́kọ́, adájọ́ náà sún ẹjọ́ náà síwájú di ọjọ́ 17 sí ogúnjọ́ oṣù kẹta ọdún 2025, léyìí tí ó ní ẹjọ́ náà yóò tẹ̀síwájú. Lákòókò tí wọ́n kọ́kọ́ gbọ́ ẹjọ́ náà, ẹni tó jẹ́ agbẹnusọ fún ìjọba lórí ẹjọ́ náà, Stanley Nwaforagu, ṣàlàyé pé ẹ̀sùn ìpànìyàn tí ìdájọ́ rẹ̀ jẹ́ ikú ni wọ́n fi kan olùjẹ́jọ́, ìyẹn Tìmílẹ́yìn. Ó ní ilé-ẹjọ́ fẹ́ kí ìgbẹ́jọ́ náà wáyé kíákíá àti àwọn sì ti rí ẹ̀rí tó dájú láti gbé ẹjọ́ náà lẹ́sẹ̀, àwọn sì ní ìrètí pé ìdájọ́ òdodo yóò wáyé. Agbẹjọ́rò fún Tìmílẹ́yìn, Joseph Tukur, sọ ní tiẹ̀ pé àwọn kàn ṣì wàá fojú hàn fún ìgbà àkọ́kọ́ ní kóòtù ni lákòókò tí ẹjọ́ náà kọ́kọ́ bẹ̀rẹ̀. Ó ní oníbàárà òun ti dáhùn ìbéèrè tí adájọ́ béèrè lọ́wọ́ ẹ̀. Ó ní ìrètí wà wípé bí ẹjọ́ náà bá ṣe ń tẹ̀síwájú ní òtítọ́ yóò máa farahàn. Tẹ́ ẹ̀ bá gbàgbé wípé ọjọ́ 17 oṣù kínní ọdún 2025 yìí ni ìgbẹ́jọ́ àkọ́kọ́ wáyé tí adájọ́ Àbókí sì sún sí ọjọ́ Ajé ọjọ́ 27 oṣù kínní, léyìí tó jẹ́ pé ó tẹ̀lé ẹjọ́ náà tó sì di pé ẹjọ́ náà ń lọ táwọn èèyàn sì ń tọ̀ lẹ́yìn pẹ̀lú ìrètí wípé ìdájọ́ òdodo gbọ́dọ̀ wáyé lórí ìṣẹ̀lẹ̀ náà. Tìmílẹ́yìn Ajayi ló di gbajúgbajà ní ọjọ́ 12 oṣù kínní ọdún yìí nígbà tí ọwọ́ tẹ̀ ẹ́ lẹ́gbẹ̀ẹ́ ilé ìjọsìn kan ní Orozo pẹ̀lú orí Salome.
Fídíò kan tó gba orí ayélujára nígbà náà ṣàfihàn báwọn èèyàn ṣe pélé orí Àjàyí tí wọ́n sì ń bi í láwọn ìbéèrè lórí orí èèyàn tó wà lọ́wọ́ rẹ̀. Ó sọ nínú fídíò náà pé ọ̀rẹ́bìnrin òun ni Adaidu àti pé ó ti tó ọdún kan táwọn ti jọ ń ṣeré ìfẹ́, àmọ́ àwọn ẹbí Salome jiyàn ọ̀rọ̀ náà pé àwọn ò mọ̀ ọ́n gẹ́gẹ́ bí ọ̀rẹ́kùnrin ọmọ àwọn. Láti ìgbà náà ni ìròyìn ti ń wáyé lóríṣiríṣi tí wọ́n sì ti ń gbé e fojú ba ilé-ẹjọ́. Tìmílẹ́yìn kà bòròbòrò fáwọn ọlọ́pàá nígbà náà, àmọ́ ọ̀pọ̀ èèyàn lórí ìtàkùn ayélujára gbàgbọ́ pé níṣe ló ń díbọ́n. Ìròyìn ní lásìkò tí Salome ṣe àbẹ̀wò sílé Àjàyí tó wà ní agbègbè Pàpàlànà ní New Karshi níjọba ìbílẹ̀ Karu Nasarawa ló ti ṣekú pa á. Ṣùgbọ́n ṣá o, àwọn mọ̀lẹ́bí olóògbé náà nígbà tí wọ́n ń sọ̀rọ̀, àkọ́bí ẹbí Adaidu, Patience Unekojo Adaidu sọ fún àwọn oníròyìn gẹ́gẹ́ bí ohun tó tẹ̀ wá lọ́wọ́ pé òun mọ̀ pé kò sí nǹkan tó lè dá ẹ̀mí àbúrò òun padà lórí bí wọ́n ṣe dájọ́ ikú fún un yìí, ṣùgbọ́n ohun tó dá òun lójú ni pé Tìmílẹ́yìn náà máa jáde láyé lọ́jọ́ kan. Patience sọ̀rọ̀ yìí lẹ́yìn tí ilé-ẹjọ́ gbé ìdájọ́ ikú kalẹ̀ fún Tìmílẹ́yìn Àjàyí. Ṣáájú kí ẹjọ́ náà tó dé ilé-ẹjọ́ ní Patience sọ pé Àjàyí kì í ṣe ọ̀rẹ́kùnrin àbúrò òun nítorí kò sí ẹni tó mọ̀ ọ́n nínú ẹbí àwọn. Gẹ́gẹ́ bí nǹkan tí Patience sọ, ó ní Salome láwọn èròǹgbà tó dára fún ọjọ́ iwájú rẹ̀ àti pé ọ̀gá rẹ̀ ní Nicon Insurance ṣẹ̀ṣẹ̀ fi sẹ́nu ìdánilẹ́kọ̀ọ́ kan lórí ayélujára èyí tó máa ń ṣe ní gbogbo ọjọ́ Àbámẹ́ta kí ìṣẹ̀lẹ̀ náà tó wáyé. Ẹni ọdún 24 tó ń ṣe agùnbánirọ̀ níléeṣẹ́ Nicon Insurance tó wà ní Àbújá ní Salome Adaidu kó tó jáde láyé. Òun ni ọmọ karùn-ún nínú ọmọ mẹ́fà táwọn òbí rẹ̀ bí. Bó tilẹ̀ jẹ́ wípé ikú arábìnrin ọ̀hún, ìyẹn ọ̀dọ́bìnrin náà, ló fa wàhálà àti ìbànújẹ́ sílẹ̀ nígbà náà tí gbogbo àwọn èèyàn sì ń pè fún ìdájọ́ òdodo. Àmọ́ tílé-ẹjọ́ ṣèlérí pé àwọn ò ní fi ẹjọ́ náà falẹ̀, àwọn á rí i pé ìdájọ́ òdodo wáyé ní kíákíá lórí ọ̀rọ̀ náà. Èrò àwọn èèyàn kan ni wípé ó ṣeé ṣe kí wọ́n gbá ọ̀rọ̀ náà tì sẹ́gbẹ̀ẹ́ kan tàbí kí ìdájọ́ òdodo má wáyé. Bẹ́ẹ̀ àwọn kan ń tọ ọ̀rọ̀ náà lẹ́yìn, wọ́n ń tọ ìròyìn náà lẹ́yìn bá a ṣe ń mú wá títí wàá fi di àkókò yìí tí àṣekágbá ti wá wáyé lórí ẹjọ́ náà, tí wọ́n sì gbé ìdájọ́ tó kẹ́yìn kalẹ̀ lórí ọ̀rọ̀ náà, tí ilé-ẹjọ́ sì pàṣẹ wípé kí wọ́n lọ yẹgi fún un. Àmọ́ o, àwọn kan ti ń sọ wípé yíyẹgi fún un yìí ó lè má wáyé gẹ́gẹ́ bíi wípé ilẹ̀ Nàìjíríà, pàápàá àwọn ìpínlẹ̀ kọ̀ọ̀kan, kì í fẹ́ yẹgi fún àwọn tí wọ́n bá dájọ́ ikú fún. Wọ́n ní látàrí pé àwọn gómìnà kọ̀ọ̀kan láwọn ìpínlẹ̀ kì í buwọ́ lu àṣẹ ilé-ẹjọ́ láti gbẹ̀mí lẹ́nu àwọn tí wọ́n bá sọ wípé wọ́n jẹ̀bi ẹ̀sùn ìpànìyàn pé kí wọ́n lọ yẹgi fún. Wọ́n ní torí ìdí èyí ló mú kí ìwà ọ̀daràn tún sì máa lé gógó sí i ní gbogbo ìgbà. Léyìí tí wọ́n ní bó tilẹ̀ jẹ́ wípé ilé-ẹjọ́ ti dájọ́ ikú fún Tìmílẹ́yìn Àjàyí, ṣùgbọ́n ó ṣeé ṣe kí ìdájọ́ náà kó má wáyé kankan. Ta ni Tìmílẹ́yìn Àjàyí gan tí wọ́n ní kí wọ́n lọ yẹgi fún yìí? Akọrin ẹ̀mí ní Tìmílẹ́yìn Àjàyí, ẹni 30 ọdún ni, ọmọ bíbí ìpínlẹ̀ Kogi sì ni, àárín gbùngbùn àríwá orílẹ̀-èdè Nàìjíríà ló ti jáde wá. Tìmílẹ́yìn ṣàlàyé pé aṣojú àwọn tó ń fi owó ilẹ̀ òkèèrè dá okòòwò lórí ayélujára tá a mọ̀ sí cryptocurrency agent lòún ń ṣe, bó tilẹ̀ jẹ́ pé kò sọ ìgbà tó ti ń ṣe òwò náà bọ̀. Ó ní ó ti fẹ́rẹ̀ẹ́ tó ọdún kan tí òun àti olóògbé náà, ìyẹn Salome Adaidu, ti ń fẹ́ ara wọn bọ̀, ṣùgbọ́n àjọṣepọ̀ náà kò já geere. Ó ní nítorí àwọn kì í ríra déédé. Ṣùgbọ́n àwọn ẹbí Adaidu tako èyí, wọ́n ní ọmọ àwọn kì í ṣe olólùfẹ́ afurasí yìí rárá. Lójú òpó TikTok rẹ̀, Tìmílẹ́yìn kọ síbẹ̀ pé ayàwòrán sinimá ni òun. Ó tún ní òun máa ń ṣe àwọn ètò lórí ayélujára. Olùdarí ẹ̀ka ìròyìn ayélujára ló tún pe ara rẹ̀. Bẹ́ẹ̀ ló ní òun ń ya àwòrán fídíò, òun sì tún máa ń ṣe àkọsílẹ̀ orin. Tẹ́ ẹ̀ bá gbàgbé wípé lásìkò tí ẹjọ́ náà wáyé Ni àwọn òbí Tìmílẹ́yìn Àjàyí ni wọ́n bọ́ síta láti wáá rawọ́ ẹ̀bẹ̀ sáwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà àti iléeṣẹ́ ọlọ́pàá pẹ̀lú ìjọba orílẹ̀-èdè Nàìjíríà láti fojú àánú wo ìdájọ́ náà, wípé ọmọ yìí jẹ́ ọmọ tí àwọn ń wò lójú, àwọn ò sì fẹ́ fojú sunkún alẹ́. Ṣùgbọ́n tí ọ̀pọ̀ èèyàn bẹnu àtẹ́ lu ọ̀rọ̀ tí wọ́n sọ yìí o, wípé níjọ́ tí ọmọ wọn ti ń peku tó ń dá jẹ, tó ń pa òkété tó ń dá jẹ, ó ti pààrọ̀ gidigba, ó di dandan kí wọ́n jọ jẹ́ papọ̀ gẹ́gẹ́ bí òbí ni. Ìbànújẹ́ ńlá gbáà ló jẹ́ o ohun tí ó ṣẹlẹ̀ náà, ṣùgbọ́n lẹ́yìn ọ̀rẹyìn ó tún padà yọrí sáyọ̀ lórí ìdájọ́ ọ̀hún tó wáyé. Ta ni Salome Adaidu tí Tìmílẹ́yìn Àjàyí dẹ́mi ẹ̀ légbodò lọ́sàn-án gan lọ́nà àbàdì yìí? Ọmọbìnrin yìí jẹ́ akínkanjú tó kẹ́kọ̀ọ́ jáde nílé ẹ̀kọ́ gíga fásitì, tó sì pinnu láti wá sìnrú ìlú níbi tó ti ń sìnrú ìlú ní agbègbè kan nílùú Àbújá, tó ń bá iléeṣẹ́ Nicon Insurance tó jẹ́ iléeṣẹ́ adójútòfò ṣiṣẹ́ gẹ́gẹ́ bí agùnbánirọ̀. Adaidu jẹ́ ẹnìkan tó jẹ́ ọmọ kẹrin nínú ìkarùn-ún tí ìyá wọn bí, tó sì ní ọjọ́ ọ̀la àti àfojúsùn rere pẹ̀lú èròǹgbà rere láti tètè gbérí tayọ, ṣùgbọ́n tí Àjàyí ti ba ìpinnu rẹ̀ àti àlá tòun ìran rẹ̀ tó ti bàjẹ́ látàrí bó ṣe jẹ́ kó forí ṣánpọ́n. Ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ń dunnú lórí bí ìdájọ́ ọ̀hún náà ṣe wáyé, ṣùgbọ́n àwọn kan sọ wípé bí ẹ̀ka ètò ìdájọ́ àti ẹni tí ọ̀rọ̀ kàn tó wà nípò ìṣàkóso ní ìpínlẹ̀ náà, ìyẹn tó jẹ́ gómìnà, bá lè buwọ́lu ìwé àṣẹ yìí, yóò jẹ́ ohun tó máa dùn máwọn èèyàn nínú lọ́pọ̀lọpọ̀, pàápàá mọ̀lẹ́bí olóògbé náà. Bó tilẹ̀ jẹ́ pé èyí kò lè dá ẹ̀mí olóògbé náà padà, ṣùgbọ́n tí ìrètí wà wípé èyí yóò jẹ́ ẹ̀kọ́ fún àwọn tó bá ń hu irú ìwà báyìí. Bákan náà lèrò àwọn kan sọ wípé bóyá bí wọ́n bá tiẹ̀ ń yanjú wọn, bí wọ́n ṣe ń dájọ́ ikú fún wọn yìí tí wọ́n ń pa wọ́n, tí àwọn tó kù sì ń gbọ́ bí wọ́n ṣe ń pa wọ́n gẹ́gẹ́ bí ìdájọ́ ṣe fi lélẹ̀, ó ṣeé ṣe kó dín ìwà ọ̀daràn kù. Tẹ́ ẹ̀ bá gbàgbé wípé bákan náà ni ìròyìn tó jọrú nǹkan báyìí náà tún wáyé, léyìí tó ní ṣe pẹ̀lú ti Abdulrahman Bello, léyìí tí ọ̀rọ̀ náà sì wà níwájú ilé-ẹjọ́ pẹ̀lú ìdánilójú wípé dídùn lọ́sàn máa so àti wípé ìdájọ́ òdodo yóò múlẹ̀ lórí ẹjọ́ náà. Ṣùgbọ́n gbogbo ayélujára ló ti bẹ̀rẹ̀ sí í máa jà ròhìnròhìn fún ìròyìn ti Tìmílẹ́yìn Àjàyí lórí ìdájọ́ tí ilé-ẹjọ́ gíga ìpínlẹ̀ Nasarawa gbé kalẹ̀ lórí bó ṣe pa Salome Adaidu, agùnbánirọ̀ tó ń sìnrú ìlú, ìyẹn agùnbánirọ̀ ẹni ọdún 24 tí Tìmílẹ́yìn dẹ́mi ẹ̀ légbodò lọ́nà àbàdì. Gbogbo àwọn èèyàn ti bẹ̀rẹ̀ sí máa sọ wípé Tìmílẹ́yìn Àjàyí kì í ṣe olórin ẹ̀mí o, látàrí wípé ìwà tó wù kò fi irú ohun tó pera rẹ̀ hàn rárá. Lójú òpó TikTok ní ọ̀pọ̀lọpọ̀ àwọn ohun tó kọ àti àwọn fọ́nrán pẹ̀lú àwòrán tó fi síbẹ̀ ń ṣàfihàn irú ìgbé ayé tó ń gbé àti irú èèyàn tó jẹ́. Àwọn ohun tó wà lójú òpó TikTok rẹ̀ ń ṣàfihàn wípé ní gbogbo ìgbà ló máa ń wá láti wá fi ọ̀rọ̀ àmọ̀ràn, ọ̀rọ̀ ìtùnú bíi àmọ̀ràn léde fáwọn èèyàn, léyìí tó máa rọ̀ wọ́n láti rí wípé wọ́n ní owó lọ́wọ́, tó sì máa ń sábà sọ wípé ẹni tí ò lówó bí ẹni tó wáyé asán ni. Ṣó ṣe wá jẹ́ wípé èyí gan ló mú tó fi lọ gbé ìgbésẹ̀ èyí tó gbé tó fi dẹ́mi ọmọ ọlọ́mọ légbodò. Àmọ́ ṣá, ju gbogbo ẹ̀ lọ, ìka tó bá ṣẹ̀ báyìí lọ́ba ń gé. Bẹ́ẹ̀ gẹ́lẹ́ lọ̀rọ̀ rí wàyí tílé-ẹjọ́ ti gbé ìdájọ́ rẹ̀ kalẹ̀ lórí ọ̀rọ̀ náà, tí wọ́n sì ti ní kí wọ́n lọ́ọ́ yẹgi fún un títí ẹ̀mí yóò fi bọ́ lẹ́nu rẹ̀. Ó wáá kù sọ́wọ́ ìjọba àti àwọn tọ́rọ̀ kàn láti rí wípé àṣẹ ilé-ẹjọ́ yìí múlẹ̀ kí ara lè tu àwọn mọ̀lẹ́bí Adaidu, kí ẹni tó kú náà kó lè ní inú dídùn níbikíbi tó bá wà, àti wípé kí ó lè jẹ́ ẹ̀kọ́ fún àwọn tó bá ń dáṣọ irú ìwà báyìí ṣòro láti lè túbọ̀ fòpin sí ìwà ọ̀daràn àti àwọn ìwà ipá gbogbo tó ń wáyé láwùjọ wa. Ẹ láǹfààní láti fi èrò àtojú ìwòye yín ṣọwọ́ lórí ìròyìn yìí. Olúwarẹ̀mílẹ́kùn Elégbèdé ló ṣe àkójọpọ̀ ìròyìn yìí fún ìkànnì Yorùbá Gidi TV.
Bàbá Aládò, ọmọ àgbáhùn lálá tí ń pàṣẹ ògùn warawara. Bíná bá rómi, àgbàgbé ilé tó fẹ́ jó. Bẹ́ẹ̀ tó bá rómi, àgbàgbé ariwo tó fẹ́ pa. Bí ṣòro bá fojú kan Bàbá Aládò, gbogbo gànàgànà ara àṣòro á sì balẹ̀ pẹ̀sẹ̀. Bí ìgbà ògùn náà bá bọ́ sómi tó dákẹ́jẹ́, kí ni ìṣòro tó sọra ẹ̀ di ọ̀rẹ́ ìmùlẹ̀ sí Ọlọ́run? Àìsàn wo ló ń ṣe ọ́ tó ń lọ tó ń bọ̀ tó ní dandan lá ọ̀run oṣù ní àparò kú sí? Bàbá Aládò fúnra ẹ̀, ẹkùn ọkọ̀ òkè, ògbóǹtarìgì nínú ká fi ewé àti egbò tú ọ̀pọ̀lọpọ̀ sílẹ̀. Bàbá Aládò fúnra ẹ̀ ó ti dé láti abúlé Aládò, ìlú olórílẹ̀ méje ní ìlú Ìbàrìbà.
Ó ṣe pàtàkì kó o tètè kàn sí Bàbá Aládò. Wọ́n bá yín fojú inú fojú àgbà wo tí ń yọ yín lẹ́nu lágọ̀ọ́ ara pẹ̀lú àwọn irinṣẹ́ ìgbàlódé. Ẹ má sì gbàgbé àwọn egbòogi wa tó gbàṣẹ gbòǹtẹ̀ ìjọba, Lego herbal mixture àti Osconto capsule. Èyí tẹ̀ ń rírà láwọn fámásì káàkiri. Ẹ máa pe Bàbá Aládò 08028121088.
100,000 subscribers, ẹ ṣeun mi o. Ẹ̀yin family wa lórí YouTube, ẹ ṣé o. Appreciation. Yeah, man.
Bí irúgbìn ṣe ń dàgbà, Ọlọ́run ní ẹ̀jẹ̀ á kí. Daddy, mummy, ẹ ṣeun tẹ́yìn ń bomi rin.
Ẹ̀yin fans mi, ẹ ṣé o.
Yorùbá Gidi ń dàgbà o, Ọlọ́run ní ẹ̀jẹ̀ á kí. Ọgbọ́n rí wa kọ́, Ọlọ́run mà ló ń dún.
Mo dúpẹ́, ṣeun ṣeun o.
Brothers, sisters, ẹ ṣeun. Daddy and mummy, ẹ ṣeun. Ẹ̀yin onígbọ̀wọ́ wa, ẹ̀yin lẹ ń bomirin wá. 100K subscribers, thank you, ẹ ṣeun.
Lórí YouTube.
Yorùbá Gidi ń dúpẹ́, àwa mọ̀mọ́ mọ́re, àwa mọ̀mọ́ mọ́re, àwa mọ̀mọ́ mọ́re o.
Yorùbá Gidi ń dúpẹ́, àwa màmá mọ́re.
Ẹ̀yin ṣàlẹ̀ rí wa wò, tẹ́ ń like, ẹ tún comment, ẹ ṣe tẹ́ ń bá wa pín ká.
Yorùbá Gidi ń dúpẹ́, àwa màmá mọ́re.
Láti 2022 tá ti ń bá bọ̀ ó, tọpẹ́tọpẹ́.
Yorùbá Gidi ń dúpẹ́, àwa màmá mọ́re.
Ẹ̀yin ṣàlìyàn wa, àwa náà ní tiyín.
100,000
Yorùbá Gidi ń dúpẹ́, àwa màmá mọ́re.
Àwa mọ̀mọ́ mọ́re, àwa mọ̀mọ́ mọ́re o.
Yorùbá Gidi ń dúpẹ́, àwa màmá mọ́re.
Àwa màmá mọ́re, àwa màmá mọ́re.
Yorùbá Gidi ń dúpẹ́, àwa màmá mọ́re.
Igi kan ò lè dágbó ṣe láyé, igi kan ò lè dágbó ṣe rárá.
Never. Ibo.
Bá ò bá rẹ́ni fẹ̀yìntì, bí ọ̀lẹ làárí. Ènìyàn láṣọ tiwa tọ́lọ́run ló fún wa.
Ènìyàn boni lára jaṣọ lọ.
Yorùbá Gidi TV ń dúpẹ́.
Ẹ ṣé gan.
Thank you.
Ẹ ṣé púpọ̀ o.
Ẹ ṣé gan.
Gbogbo ọmọ Yorùbá.
Ẹ mà ṣe ń wá.
Ẹ ṣé gan.
100,000 subscriber o.
Ẹ ṣé gan.
100K subscribers.
Ẹ̀yin lẹ gbé wá débẹ̀.
Ẹ ṣé gan. Ẹ ṣé gan.
Ẹ̀yin olùfẹ́ wa kárí ayé o.
Ẹ ṣé gan.
Ẹ̀yin lẹ gbé wá débẹ̀.
Ẹ ṣé gan.
Ibi adé lónìí, ẹ̀yin ni.
Ẹ ṣé gan.
Ẹ ṣé ẹ̀yin onígbọ̀wọ́ wa.
Ẹ ṣé gan.
Ẹ̀yin supporters, àdúpẹ́dúpẹ́.
Ẹ ṣé gan.
Gbogbo family. Ẹ ṣé o.
Ẹ ṣé gan.
Ẹ ṣé ẹ̀yin onígbọ̀wọ́ wa.
Ẹ ṣé gan.
Ah, Yorùbá Gidi ń dúpẹ́ sẹ́.
Ẹ ṣé gan.
Yorùbá Gidi TV.
Yorùbá Gidi TV òun ni kẹ́ ẹ máa wò nígbà gbogbo. Ẹ fojú yín ló ń jẹ níbi tẹ́ ẹ ti lè kọ́gbọ́n, níbi tẹ́ ẹ ti lè rí àwọn àṣà Yorùbá tó yanjú. Yorùbá Gidi TV òun ló mú ètò rere wálé ayé, níbi tẹ́ ẹ gbé fẹ́ kọ́gbọ́n, níbi tẹ́ ẹ gbé fẹ́ kọrin. Yorùbá Gidi TV òun ló ń pè yín kẹ́ ẹ máa wò nígbà gbogbo.
Yorùbá Gidi TV.
Ibi tá a ti ń fún yín láwọn nǹkan tẹ́ ẹ fẹ́, àwọn nǹkan tó ṣàǹfààní tó yẹ kẹ́ ẹ máa wò nígbà gbogbo, nígbàkigbà. Ibẹ̀ lẹ́wà yìí, máa subscribe sí, subscribe, subscribe, tẹ subscribe sí.
Yorùbá Gidi TV.